Aláròye máa wí o.
Ìró ìbọn nílé ìjọba Amẹ́ríkà, ta ló fẹ́ẹ́ pa Trump? Ààrẹ Trump, ó yá ó yá, ẹ dìde ní kíá mọ́sá. Obìnrin àkọ́kọ́ lamẹ́ríkà, ó yá, ẹ̀yin náà ẹ dìde ní wéréwéré, ibí yìí kò láàbò fún yín mọ́, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká máa lọ síbi tí ààbò wà. Nǹkan tí ń ṣẹlẹ̀ níta, ìró ìbọn là ń gbọ́, àwọn ẹ̀ṣọ́ tí ń ṣiṣẹ́ lórí ẹ̀, àmọ́ ààbò yín ṣe kókó ní wákàtí yìí. Èyí làwọn ọ̀rọ̀ tí olórí ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń tẹ̀lé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, Alàgbà Donald Trump, ń sọ bó ti ń pàṣẹ fún ọkùnrin olórí ilẹ̀ Amẹ́ríkà náà àti ìyàwó rẹ̀ Melania Trump pé kí wọ́n sá àsálà fún ẹ̀mí wọn nítorí àfúrásì ọ̀daràn kan ti ń polówó ikú níwájú ìta ilé ìjọba ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n ń pè ní White House. Bẹ́ẹ̀ ni ilé ìjọba ilẹ̀ Amẹ́ríkà, White House, tó wà nílùú Washington DC níṣẹ̀lẹ̀ àìròtẹ́lẹ̀ náà ti wáyé lálẹ́ àná ní nǹkan bíi aago 8:30 alẹ́, ìyẹn ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 25 oṣù kẹrin ọdún 2026 yìí. Ètò kan tó máa ń wáyé látìgbàdégbà nílé ìjọba náà ló ń lọ lọ́wọ́ níbi tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà ti máa ń bá ẹgbẹ́ àwọn oníròyìn torúkọ wọn wà lákọọ́lẹ̀ pẹ̀lú iléeṣẹ́ ààrẹ Amẹ́ríkà sọ̀rọ̀ nípa ibi tí ètò ìṣàkóso ìlú dé dúró. White House Correspondents Association ni wọ́n ń pe ẹgbẹ́ wọn ọ̀hún. Lásìkò náà sì ni wọ́n máa ń láǹfààní láti bi ààrẹ léèrè àwọn ìbéèrè nípa iṣẹ́ ìríjú rẹ̀, tóun náà yóò sì máa dá wọn lóhùn lọ́kọ̀ọ̀kan bí wọ́n bá ṣe ń bi í. Ètò tó máa ń lárinrin ni nítorí oníkálukú oníròyìn àtàwọn èèyàn jàǹkànjàǹkàn láàrin ìlú, àwọn aṣojú ìjọba gbogbo àtàwọn ọ̀tọ̀ọ̀kùlú ni wọ́n máa ń pèsè síbẹ̀. Ààrẹ, ìyàwó rẹ̀ àtàwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ gbogbo ni wọ́n máa ń wà níkàlẹ̀. Ohun táláròyé gbọ́ ni pé àwọn èèyàn mélòó kan ti kọ́kọ́ kóra jọ ní gẹ́rẹ́ tí ètò náà fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n láwọn fẹ́ ṣe ìwọ́de tako ogun tó ń lọ lọ́wọ́ láàrin orílẹ̀-èdè Iran àti ilẹ̀ Israel, èyí tí United States of America ti gbà kan rí báyìí. Nínú àkọlé fẹ́lẹ́fẹ́lẹ́ kan tí ọ̀kan nínú àwọn olùṣèwọ́de náà gbé dání, wọ́n kọ síbẹ̀ pé àwọn fẹ́ kí ààrẹ Donald Trump lé ọ̀gbẹ́ni Peter Brian Hegseth dànù nínú ìṣèjọba rẹ̀. Wọ́n ní kó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí òun ló ń bu epo sí iná ogun tí Amẹ́ríkà ń bá Iran jà. Wọ́n láwọn ò fẹ́ nípò àṣẹ mọ́. Ọ̀gbẹ́ni Hegseth yìí ní akọ̀wé iléeṣẹ́ Amẹ́ríkà lórí ọ̀rọ̀ ogun jíjà, US Secretary of War. Iléeṣẹ́ yìí ní ọ́fíìsì rẹ̀, akọ̀wé sì ní Amẹ́ríkà sábà máa ń pe àwọn ọ̀gá àgbà ẹ̀ka iléeṣẹ́ wọn gbogbo. Oníròyìn lọkùnrin ẹni ọdún 46 yìí tẹ́lẹ̀, àmọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Republican ni. Trump ló sì yàn án sípò nígbà tó bọ́ sípò ààrẹ. Ìwọ́de fẹ́rẹ́fẹ́ yìí ló ti wáyé, àwọn ẹ̀ṣọ́ aláàbò kò sì jẹ́ kí ìwọ́de náà pẹ́ tí wọ́n fi tú wọn ká, bó tilẹ̀ jẹ́ pé ibi tí wọ́n ti ń ṣe ìwọ́de yìí síbi tí ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn tí Trump fẹ́ ṣe lálẹ́ ọjọ́ náà jìnnà síra wọn gidi. Inú ilé lọ́hùn-ún ni ayẹyẹ ti fẹ́ wáyé. Ṣá àwọn oníròyìn ti wà níkàlẹ̀, gbogbo wọn ti jókòó pẹ̀lú kámẹ́rà àti ẹ̀rọ agbohùnsílẹ̀ wọn. Àwọn àlejò gbogbo náà wà lórí tábìlì wọn, bẹ́ẹ̀ làwọn ọmọ ìgbìmọ̀ alákòóso ààrẹ ti wà lórí tábìlì ọlọ́lá. Gbogbo wọn ń retí kí Trump àti ìyàwó rẹ̀ dé kí ètò bẹ̀rẹ̀. Kò sì pẹ́ náà tí Trump fọwọ́ kọ́ ìyàwó rẹ̀ lọ́wọ́ dé pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n yí wọn ká. Tààrà ni wọ́n sì lọ sórí àga ọlọ́lá tí wọ́n ti ṣètò sílẹ̀ fún wọn. Bí wọ́n ti ń wọlé làwọn tí yóò ya fọ́tò ń ya fọ́tò, àwọn tó sì fẹ́ ya fídíò náà ń ṣe é. Bẹ́ẹ̀ làwọn tó ń pàtẹ́wọ́ láti kí ààrẹ káàbọ̀ ń pàtẹ́wọ́. Gbogbo gbọ̀ngàn ayẹyẹ náà ti yàtọ̀ wàyí, ẹni tá à ń wí kúkú ti dé. Trump náà rẹ́rìn-ín sáwọn oníròyìn àtàwọn ọ̀rẹ́ rẹ̀ tó wà níkàlẹ̀, àwọn náà sì fi ọ̀yàyà kí wọn káàbọ̀. Ǹjẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ ètò pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ tí atọ́kùn ètò ń sọ lọ́wọ́, òjijì ni ìró ìbọn dún lẹ́yìn òde ilé ìjọba tí wọ́n wà. Ìró náà sì dún léraléra bí ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Kò jọ pé àwọn tó wà nínú gbọ̀ngàn náà gbọ́ o. Bó bá sì jẹ́ pé wọ́n gbọ́, á jẹ́ pé ó kàn rọra ta sí wọn létí fẹ́ẹ́rẹ́fẹ́ ni. Àmọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ gbogbo tí wọ́n kún àyíká náà fọ́fọ́ ti sáré fetí kọ ara wọn létí. Bí àwọn kan ṣe ń ya lọ síbi tí ìbọn ti dún Bẹ́ẹ̀ làwọn kan sáré wọlé lọ síbi tí ààrẹ àtìyàwó ẹ̀ wà ni wọ́n bá pàṣẹ fún ààrẹ pé wàhálà ti bẹ́ níta o, àwọn kan ti ń yìnbọn, ó sì léwu fún ààrẹ àti ìyàwó ẹ̀ láti jókòó síbí yìí, kí wọ́n kọ́kọ́ lọ́ọ́ farapamọ́ ná káwọn lè fi mọ ohun tó ń ṣẹlẹ̀ kí wọ́n sì kápá ẹ̀. Lójú ẹsẹ̀ náà ni Trump ti dìde lórí àga. Ìyàwó rẹ̀ Melania kò tilẹ̀ dúró gbọ́ ọ̀rọ̀ pàjáwìrì náà délẹ̀ dáadáa tóun fi bọ́ síwájú. Àṣé ìgbà kan lè wà tí apàṣẹ náà máa ń gba àṣẹ. Ní kánmọ́kánmọ́ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò bíi 15 sí 20 ti rọ̀gbà yí ààrẹ àti ìyàwó rẹ̀ ká. Láàrin kádìjú-kàlà wọ́n ti mú àwọn méjèèjì jáde kúrò níbi àpérò náà. Alàgbà Trump náà kò sì kọsẹ̀ bó ṣe ń lọ láàrin wọn. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní eré pàdé-ǹpàdé ni àgbàlagbà kò lè sá, àmọ́ bọ́rọ̀ bá di bí ẹ má jẹ́ kó lórí wọn lọ o, àgbàlagbà yóò fèrè gé e ni. Kí làwọn oníròyìn àtàwọn àlejò gbogbo tó wà níkàlẹ̀ rí èyí sí? Níṣẹ́ lọ̀rọ̀ di bó lọ yà lọ́nà, àkọlùkọgbà sì wáyé níbi tí kó wá ti ń palẹ̀ ẹrù rẹ̀ mọ́, tí wọ́n sì ń wá ọ̀nà láti jáde nínú gbọ̀ngàn náà. Ṣé kójú má rí bí ẹsẹ̀ lóògùn ẹ̀. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, ó jọ pé eruku ìdàrúdàpọ̀ náà rọlẹ̀. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ pé ọkùnrin kan tí inú ń bí ló fa ìbọn yọ tó sì yìn ín fún ọ̀kan nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò iléeṣẹ́ ààrẹ lẹ́yìn òde gbọ̀ngàn náà. Gẹ́gẹ́ bí Trump ṣe sọ lẹ́yìn awuyewuye ọ̀hún, ó ní ọpẹ́ ní fọlọ́run pé ìbọn náà kò gbẹ̀mí òṣìṣẹ́ ìjọba yìí. Ó láwọn ti gbé e lọ sílé ìwòsàn, ara rẹ̀ sì ti ń balẹ̀ bó tilẹ̀ jẹ́ pé ó ṣèṣe díẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé wọ́n ti pa ẹni tó yìnbọn náà, pé àwọn ọlọ́pàá ti mú un balẹ̀, àmọ́ ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀. Níṣe ni wọ́n fi páńpẹ́ ọba mú un, wọ́n gba ìbọn lọ́wọ́ rẹ̀, wọ́n bọ́ṣọ lọ́rùn ẹ̀, wọ́n sì fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ de ọwọ́ rẹ̀ méjèèjì sẹ́yìn pinpin ni wọ́n bá dá a dọ̀bálẹ̀. Nígbà tó sì yá, wọ́n gbé e jù sọ́kọ̀ wọn, ó di ọ́fíìsì àwọn ẹ̀ṣọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ Amẹ́ríkà, Federal Bureau of Investigation, FBI. Ṣé ilé kúlà tí jẹ́wọ́ àrùn? Ọ́fíìsì àwọn FBI yìí ni wọn yóò ti lọ́ọ́ fi ìbéèrè pò nífun pọ̀ láti mọ húlẹ̀húlẹ̀ ẹni tó rán an níṣẹ́ tó wáá jẹ́ lálẹ́ ọjọ́ Fúrádìe náà, ibi tó ti rí ìbọn, ẹni tó fẹ́ẹ́ fi ìbọn pa àti gbogbo ohun tó pamọ́ ní ìwádìí ìjìnlẹ̀ yóò tú síta. Nígbà tí ìdàrúdàpọ̀ náà rọlẹ̀, wọ́n sáré ṣètò pé kí Trump sì bá àwọn oníròyìn sọ̀rọ̀ lóru ọjọ́ náà. Àmọ́ lọ́tẹ̀ yìí, kì í ṣe ìbéèrè àti ìdáhùn nípa iṣẹ́ ìlú àti ìṣàkóso ní ọ̀rọ̀ dá lé lórí mọ́. Kò sáàyè fún ìwọ̀nyẹn mọ́ báyìí. Ọ̀rọ̀ nípa àkọlùkọgbà tó wáyé lálẹ́ ọjọ́ náà ni Trump sọ̀rọ̀ nípa rẹ̀ ní ṣókí. Igbákejì ààrẹ Ọ̀gbẹ́ni JD Vance náà sì dúró pẹ́kípẹ́kí lẹ́gbẹ̀ẹ́ ọ̀gá rẹ̀. Ààrẹ tọrọ àforíjì pé káwọn oníròyìn àtàwọn àlejò gbogbo má bínú lórí ohun tó ṣẹlẹ̀ yìí, kò kúkú sẹ́ni tó rokan irú ẹ̀ tẹ́lẹ̀. Ó ní ọlọ́pàá tí afurasí ọ̀daràn náà yìnbọn mọ́, ọpẹ́lọpẹ́ ẹ̀wù akọ́tàmì táwọn eléèbó ń pè ní bulletproof vest tó wà lọ́rùn rẹ̀ ni kò jẹ́ kọ́rọ̀ burú ju èyí tá à ń wí yìí lọ. Ó ní ìpàdé àwọn oníròyìn tó yẹ kó wáyé kò ní lè tẹ̀síwájú mọ́ báyìí, àmọ́ ó bà ní kò tí ì bàjẹ́ o, àwọn yóò ṣètò ìpàdé míì kó tóó tó oṣù kan sí àsìkò tá a wà yìí. Ní ti ẹni afurasí ọ̀daràn tó fẹ́ jíṣẹ́ ikú nílé ìjọba yìí, Trump lòun ò tiẹ̀ tí ì lè sọ̀rọ̀ kan pàtó nípa ẹ̀ ní báyìí, káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ sì lọ́ọ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ náà ká lè mọ ibi tí iná ti ń jó bọ̀. Àmọ́ Trump sọ lóru ọjọ́ náà pé kì í ṣe ẹ̀ṣọ́ aláàbò tọkùnrin yẹn yìnbọn fún ló fẹ́ẹ́ pa. Ó lóun mọ̀ pé òun gan-an alára Donald Trump lọ̀daràn náà ń lépa ẹ̀mí ẹ̀ bọ̀, ààrẹ ló fẹ́ẹ́ pa gẹ́gẹ́ bó ṣe wí. Ó fi kún un pé lérò tòun, ó jọ pé ìkookò adánìkànjẹ lélẹ́yìí, ó ní lone wolf ní lédè òyìnbó. Bákan náà ni agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ Amẹ́ríkà, US Secret Service, Ọ̀gbẹ́ni Anthony Guglielmi fìdí ẹ̀ múlẹ̀ pé ọlọ́pàá tí wọ́n yìnbọn mọ́ náà ti kúrò lọ́sibítù, wọn lára ẹ̀ ti balẹ̀ dáadáa. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó tí ì lè sọ pàtó ẹni tí agbébọn náà fẹ́ jíṣẹ́ ikú fún gan-an, ìwádìí ìjìnlẹ̀ ni ó fi eléyìí múlẹ̀. Àmọ́ ó lè kí í jẹ́ àgbà kó má ṣe lójú fìrí, gẹ́gẹ́ bí Trump ṣe wí pé òun mọ̀ pé ààrẹ Amẹ́ríkà ni onítọ̀hún fẹ́ ṣe ní kọ́nọ́ńbùsẹ́ lálẹ́ ọjọ́ náà. Ìrírí ni bàbá ọgbọ́n, ó sì ṣe ọ́ rí nímú ògbódìyẹ rí àwòdì sá. Ọ̀rọ̀ fífi ìbọn lépa ẹ̀mí ẹni kò ṣàjèjì sí alàgbà Donald Trump rárá. Èyí ni ìgbà kẹta Tí àwọn ọ̀tá rẹ̀ yóò máa fi akọ erin tí ń pọ̀jẹ̀ bá a ṣeré ipá líle. Ẹ ó rántí pé nígbà tó ń kàmpéènì láti díje dupò ààrẹ fún sáà kejì lọ́dún 2024, orí ló kó o yọ lọ́wọ́ ìbọn tí wọ́n yìn fún un níbi tó ti ń bá àwọn alátìlẹyìn sọ̀rọ̀ ìpolongo ìbò lọ́wọ́, tí ọta ìbọn náà fi bà á létí, etí náà sì bẹ́jẹ̀. Wọ́n padà mú ẹni tó yìnbọn ọ̀hún, wọ́n bá a ṣẹjọ́, ilé-ẹjọ́ sì rán an lẹ́wọ̀n ọlọ́dún gbọọrọ. Ohun tọ́pọ̀ èèyàn ń sọ nígbà yẹn ni pé ìjà òṣèlú ló fà á, nítorí ọ̀rọ̀ ogun Iran àti Israel kò tí ì wáyé rárá pàápàá nígbà yẹn, Trump kò sì tí ì di ààrẹ. Lóòótọ́ ni ètò kàńpéènì náà ro tótó bí ojú ogun lọ́dún náà lọ́hùn-ún. Èyí ni wọ́n fi ń sọ pé àwọn ọ̀tá Trump nínú ẹgbẹ́ alátakò ni wọ́n rán iṣẹ́ ikú sí i. Àmọ́ ní báyìí tí Trump ti ń ṣàkóso, ohun tí ọ̀pọ̀ ń béèrè ni pé ta ló tún fẹ́ẹ́ pa ààrẹ lásìkò yìí o? Àbọ̀ ìwádìí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ni yóò dáhùn ìbéèrè yẹn láìpẹ́. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.